Ẹ ṣáà fẹ́ ṣe ìdí.
These days, pẹ̀lú gbogbo nǹkan tí à ń rí lọ́tún lọ́sì, ó fẹ́ dàbíi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa ni wọ́n máa ń prove fún wa ní gbogbo ìgbà wípé àwọn ò jámọ́ nǹkan kan, kò sí nǹkan kan tí àwọn ní láti offer tàbí tó jẹ́ ìwúlò àwọn láyé yìí kọjá wípé káwọn jẹ́ irinṣẹ́ ìbálòpọ̀. As a result of this, àìmọye nǹkan lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin wa ni wọ́n dẹ̀ ń ṣe síra wọn láti enhance beauty wọn tàbí láti enhance look wọn kí wọ́n bá lè wà attractive sí àwọn ọkùnrin. And the society is just looking away. Nobody seems to care. Eléyìí dẹ̀ ti fa ọ̀pọ̀lọpọ̀ ikú àwọn obìnrin, especially as a result of àwọn iṣẹ́ abẹ tí wọ́n lọ máa ń ṣe lójú ọ̀nà àti mú kí ẹ̀yà ara wọn kan tàbí ìmíì kó gbé pẹ́ẹ́lí tàbí kó tóbi tàbí kó dùn ún wò ju bọ́lọ́hun ṣe dá wọn gangan lọ. Ó dẹ̀ tún fẹ́ jọ bí ẹni wípé àwọn obìnrin wa tí wọ́n jẹ́ celebrities, kìíní yẹn gan ó common láàrin wọn jù, and they are gradually becoming bad influences lórí àwọn obìnrin tó kù, because mo fẹ́ ṣe bí actress lágbájá, mo like bí actress tàmẹ̀dù bó ṣe look. Òun dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa ni wọ́n ń bá ká lónìí. Ṣùgbọ́n gbogbo wa ò kàn dẹ̀ lè máa wò bẹ́ẹ̀. Gbajúgbajà òṣèrébìnrin kan tó jẹ́ àgbà òṣèré tá a mọ̀ sí Jùmọ̀kẹ́ George, ó ti address issue yìí tó ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin sọ̀rọ̀, àtàwọn tí wọ́n jẹ́ actress bíi tiẹ̀ o, àtàwọn tí wọn kì í ṣe actress, àtàwọn tó jẹ́ celebrities tó kù, àtàwọn tó tiẹ̀ kì í ṣe celebrity. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ díẹ̀ nínú nǹkan tí Jùmọ̀kẹ́ George tó sọ.
Kí lẹ̀ ń bá kiri gan nídìí BBL? Ẹ ṣáà fẹ́ ṣe ìdí. Ẹ fẹ́ ṣe ìdí nítorí kíni? Ṣé nítorí okó iná ni àbí nítorí kíni? Joshua fine tó ni. Ọkùnrin tó bá sọ fún ẹ wípé o fine tó, kó lọ enhance nǹkan tó lọ fún ẹ, wípé kó lọ dọ́gbọ́n sí, kó lọ tún ara ẹ̀ dá. Sọ fún ọkùnrin yẹn wípé orí ẹ̀ ò pé. Jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ wípé you are beautiful enough. Jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ wípé Ọlọ́run dá ẹ ní àwòrán ara ẹ̀. Àfẹni tó bá fẹ́ sọ fún Ọlọ́run pé Ọlọ́run ti ká lára rẹ̀ ò rẹwà. Kí wọ́n là ń bá kiri? Ẹ gbọ́ lẹ́ni wọ́n lọ ṣe BBL, wọ́n kú. Ọ̀la wọ́n lọ ṣe BBL, wọ́n kú. Still náà ẹ stop ẹ. Ẹ kí ni kọ́lọ̀ ṣòro yín gangan náà? Ìdí tó jẹ́ wípé àwọn tọ́lọ́run fún gan, example bí èmi tí mo ń sọ̀rọ̀ yìí, nǹkan tó jẹ́ wípé ẹrù gan ni, yeah, torí pé tó bá dé stage kan, ó máa ń dákún orókún, issue orókún. Lọ́dún ilẹ̀ fi máa rí ẹni tí Ọlọ́run ẹ̀dá pẹ̀lú ìdí tó ní big ass tí ò ní ní issue orókún. Yá, mo agree pé àwọn kan wà tó jẹ́ wípé ní ìran wọn, orókún máa ń jẹ́ problem wọn, but ṣàṣàlẹ̀ ni tẹ́ ẹ máa rí tó máa ní ìdí, tó máa ní ass tó tóbi, tó wípé orókún kò, àmì kò ní àfẹ́.
Ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ yẹn o látẹnu Jùmọ̀kẹ́ George. Gbogbo ẹ̀yin tí ó bá kàn, ẹ jẹ́ ká lọ wá nǹkan ṣe sí i, ẹ jẹ́ ká lọ jáwọ́. Dúró bọ́lọ́hun ṣe ṣe é, dúró bọ́lọ́hun ṣe dá ẹ. Ẹ má dẹ̀ jẹ́ ká máa bá àwọn obìnrin nìkan wí. Let us be sincere and say the truth, torí wípé truth is always bitter, but it is better you say it. Àwa ọkùnrin náà, eléyìí tá à ń fà nínú n tó wà ńlẹ̀ ó pọ̀, ṣùgbọ́n a kì í fẹ́ bára wa wí. Àwọn obìnrin nìkan ṣo la máa ń bá wí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà, the rate tá a fi fẹ́ràn kínní yìí these days ó ti pọ̀ jù. Ìdí, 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 ìdí ìṣá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣe sùúrù. Bó tiẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tó force àwọn obìnrin yẹn lọ ṣe, ṣùgbọ́n torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin ṣe ń ṣe é, torí wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. Lóòótọ́ o, ẹ̀bi ti àwọn ọkùnrin nínú ẹ̀ kò tó tàwọn obìnrin tí wọ́n lọ ń ṣe o, ṣùgbọ́n kò ń ṣe wípé àwọn ọkùnrin náà à ní ẹ̀bi kankan nínú ẹ̀. The rate táwa gan tá a fi wá kúndùn ohun táwọn ọmọ yìí tí wọ́n ń kó sẹ́yìn yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti pọ̀ jù. Ẹ lè rí ọkùnrin kan tó kọjá, tóbìnrin kọjá lẹ́gbẹ̀ẹ́, tí ọkùnrin yẹn ò ní wẹ̀yìn wò láti wo nǹkan tí ọmọ yẹn tó gbé sẹ́yìn. Kí ló dé ó ṣe wá le tó báyìí? Ṣùgbọ́n asọ́ lọ asọ́ bọ̀, ẹ̀yin obìnrin yẹn gan-an, ẹ̀yin gangan lẹni fídíò yìí jù, especially fídíò tí actress Jumoke George tí wọ́n ṣe yẹn. Ẹ̀yin obìnrin gangan lẹni jù, torí ọkùnrin tó torí ẹ̀ ṣe, tẹ̀mí tí ẹ bá lọ sí, ọkùnrin yẹn á fẹ́ lòmíì. Nǹkan tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nìyẹn. Ó máa ń fẹ́ dàbí ẹni pé àwọn obìnrin míì, wọn ò kì í rorí kó tó di wípé wọ́n act.
Ọkùnrin tó lọ nítorí ẹ̀ ṣe, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọ, á fẹ́ lómi. Even nǹkan kí nǹkan kan má ṣẹlẹ̀ sí ẹ, kí ni possibility wípé kò ní fẹ́ lómi tàbí kò ní lọ máa rí ẹlòmíì lẹ́yìn? Ẹni tó máa tún máa lọ rí lẹ́yìn ẹ gan, ó lè má ṣe nǹkan kan tiẹ̀, ó lè má tó tiẹ̀. So what are you stressing yourself for? Àwọn Yorùbá ní ká wí fún ni ká gbọ́, àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, awo òkè ìjérò. Kò bá dáa tẹ́ ẹ bá gbọ́ o, kò bá dáa tẹ́ ẹ bá gbọ́. Gbogbo ẹ̀ náà, gbogbo ṣìkìṣìkì àti tiwájú àti tẹ̀yìn, ilẹ̀ ni ó padà jẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe o, ká dẹ̀ máa ṣọ́ra. God bless you, ma, actress Jumoke George.